Tí mo bá jí lówùúrọ̀ kùtùkùtù máa yọ orí o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi mo dúpẹ́. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi mo dúpẹ́. What shall we do today? Today, oh, I will lift up my voice in praise. What shall we do today? Today, oh, I will lift up my voice in praise. For I know, you are always there for me. To the rain of my river, I will be okay. All in all. To see no matter what. Yes, is come my way, I will praise. You alone are worthy, Lord. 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 To be praised and honored. To be faithful, Lord. From ages past. That is why your name, olórúkọ ńlá, is forever. You alone are worthy, Lord. You alone are worthy, Lord. To be praised and you alone are worthy, Lord. You alone are worthy, Lord. To be praised and honored. To be faithful, Lord. From ages past. That is why your name, olórúkọ ńlá, is forever. Ó di ilé onítèmi èèyàn mi. Abíọ́dún yé mo bá ròde. Ọláwùmí èèyàn mi pàtàkì tèmi nìkan ṣoṣo. Aláṣẹ Ètò Delicious nílùú London. Ọkọ̀ Fọláṣadé èèyàn mi. Bàbá Túnjí Sábì Ọmọdé ọmọ wọn ní Ìjẹ̀ṣà. Ṣé bí wọn lọ máa ké rere bí erin lóko? Ṣé bí wọn lọ sọ pé tó bẹ̀rẹ̀ bá fojú lórí olùwádìí? Obìnrin wọn gbòòrò éèbọ̀ ọ̀rẹ́. Bàbá Túnjí èèyàn mi ní ìmọ̀lẹ́ Sunday mi àlùkò. Sunday àlùkò tó jẹ́ ẹ̀yẹ ọkọ̀ táyé lólu. Wọ́n sì kí gbogbo ìlọ kọ̀ọ̀kan. Ayé lórí lórí gbogbo. Wọ́n sì kí gbogbo ìlọ kọ̀ọ̀kan. Sunday ẹ̀yẹ ìkọ̀lé sánilé. Ó ṣàmà gbẹ́ gọ̀jọ̀gọ̀jọ̀ tó bá bú ẹ lẹ́yìn ìṣèlú àdáyé. Tó bẹ lójú rẹ, má ṣe bí inú rárá. Bá mi sọ pé akọ́ni kọ́ńdà ọ̀dàlẹ̀ òwe rí ẹ̀dá. Akọ́ni kọ́ńdà ọ̀dàlẹ̀ òwe rí ẹ̀dá. Tẹ̀bá jọmọ́ láńkẹ́, a ò fi lọ kẹrù ní tẹ̀sán. Tẹ̀bá jọmọ́ láńkẹ́, a ò fi lọ kẹrù ní lásìkò. Tókùnbọ̀ òdúlọ̀ wáyé mọ́ bá ròde, olówó orí fẹ́ tẹ̀mí níbí. Bàbá tó dá, bàbá lọ́ọ̀rì sèmi mi, bàbá.
Mo tún kí yín káàbọ̀ sórí ètò wa lónìí o. A tún ti dé sórí ètò wa, ètò wa Ṣọ́wọ́nyá. Òní ní Thursday, ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2018. Ẹ kú àbọ̀ sórí ètò.
Rọra o. Ẹ bá mi kí barrister. Barrister kí wọ́n mọ́ sí yẹ́ mo bá ròde. Solicitor. Mi ò jẹ́ gbàgbé. Títí láyọ̀ yẹ́ mo bá ròde. Màmá àbèjì. Màmá àbèjì lọ́jọ́ ta. Ó kò wọlé. Èèyàn ti ní ayéfẹ́lẹ́ yẹ́ mo bá ròde tó fòlùkè má bá lọ. Ayéfẹ́lẹ́ ọ̀rọ̀ bọ̀ tí ó mọ ọmọ yẹn gan. Ẹ bá mi kẹ́gbọ́n Yẹmí, Ògúnrìndé yẹ́ mo bá ròde. Ẹ kí gbogbo dọ́kítọ̀. Dọ́kítọ̀ Kúnlé yẹ́ mo bá ròde. Ọdẹ Yẹmí. Mi ò jẹ́ gbàgbé. Ẹ bá mi kí ẹ̀sì. Ọkọ̀ bí Sọlá ṣáàlì ló máa gbé. Ẹ bá mi kí dọ́kítọ̀ Chichi. Dọ́kítọ̀ Chichi yẹ́ mo bá ròde Gbẹ̀ngà.
Mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ayẹni Kọ́láwọlé, mo rí yín, ẹ kú àbọ̀ àdé sórí ètò wa. Ṣé ń gbádùn orin tó wọlé yẹn? Lékè Levite nìyẹn, London ló wà. Wọ́n ẹ̀ enjoy ẹ̀, èmi náà enjoy ẹ̀. Ayẹni Kọ́láwọlé, ẹ kú àbọ̀. Wùmí Àbẹ, mo rí yín o, ẹ kú àbọ̀. Bọ́láńlé Rájí, mo mà rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Fẹ́mi Adégoróyè, ẹ káàbọ̀ sórí ètò wa o, ètò Ṣọ́wọ́ Yá rèé, àtúntìdé lónìí, ẹ káàbọ̀.
Torí Abẹ́bí, Abẹ́bí mọ́tì, èèyàn bọ́ọ̀lì, èèyàn dùdú. Ẹ bá mi kí kókó, yóò jọba.
Yóò jọba, tàìjọba kọ́, yóò jọba. Fẹ́mi Adégoróyè, mo kí yín lẹ́ẹ̀kan sí. Olúbíyì Olúdípẹ̀, mo kí yín o, ẹ kú àbọ̀. Ọlọ́ládé Rokosu Sàláwẹ̀, Ọlọ́láwé Ọlọ́ládé Rokosu Sàláwẹ̀, mo kí yín, ẹ káàbọ̀. Mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa.
Ṣọlá Ṣọlá, ìṣe náà ti kà ó, all the time. Ìṣe náà ti kà ó.
Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò. Mo fẹ́ràn mi, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò, mo rí yín o. Ọládàyọ̀ Awódélé, mo lẹ́yìn náà, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà.
Ọlárẹ̀wájú ló jẹ́ gbàgbé tèmi nìkan ṣoṣo, àwòjí ìlò nílùú London.
Kíládéjọ Victor, mo mà lẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa o, ètò Ṣọ́wọ́ Yá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ee, a tún ti pàdé lónìí, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Praise the Lord, hallelujah ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlárẹ̀wájú ò ní wò bẹ́ẹ̀. Ṣàṣà bí wọ́n ní wọ́n kọ́ ọ́ Ọlárẹ̀wájú ẹ̀kọ́ ọ̀gá ọ̀. Ṣàṣà bí mi lò.
Ẹ ṣé o, Kíládéjọ Victor, ẹ ṣeun. Ah, Pastor Anthony Livingstone, ẹ ṣé, mo rí yín, ẹ ti wọlé. Sister D ńkọ́ àtàwọn àbúrò mi, ẹ ṣé gan ni, God bless you. Kíládéjọ Victor, wọ́n ní you doing good, sir. Oh, thank you, I appreciate you, thank you. Orí ètò Ṣọ́wọ́nyá ẹ̀ náà la wà yìí. Lékè Lẹ́bàá rèé, Adémi ni, ẹ kú àbọ̀. Lékè Lẹ́bàá ó sókè. Ọlábọ̀dé Quadri, bàbá tó ṣe bẹ́ẹ̀dẹ̀ fọ́mọ ẹ̀ńjọ́ Sátọ̀dẹ̀, ó kọjá bìkíáfù. Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣé ń gbádùn mi? Mò ń gbádùn yín. Lékè Lẹ́bàá sílẹ̀ yìí lórí ètò wa Ṣọ́wọ́nyá. Rose Smoky, I can see you, I can see you. Ẹ káàbọ̀, ó yá. Brother Adéwálé Ọlọ́lá, mo rí bẹ́ẹ̀ rí brother sí ṣó láìkẹ́ bẹ́ẹ̀. Wálé Ọlọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Ó ní ẹ kú iṣẹ́ o. Ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́ ń yá. Lékè Lẹ́bàá rèé, ẹ enjoy ẹ̀. Fẹ́mi Adégoróyè, mo ti rí yín again o, ẹ kú àbọ̀.
Ẹ
Má padà bàwé tòlótòló, ẹ má fẹ́ni tó kú wẹ́ni tó sùn, ẹ má padà bàwé tòlótòló rárá rárá.
Rose Wilkie, only great to see you on show. Yẹmí Yẹmí, mo màmá rí yín. Ẹ kú àbọ̀, àtúntì balẹ̀ gbẹ̀gẹ̀ sórí ètò wa. Òní máa la tọ́bọ́gí. Ẹ wà lùdú eléyìí kò pé méjì. Ẹni bí ẹni, èèyàn bí èèyàn, Yomi Peter, àbúrò Ṣínà Peter, òyìnbó olórin, bó o ní ẹ mọ̀mọ́ kú ọjọ́ mẹ́ta. Alàgbà Yomi Peters, bó o ní ṣọwọ́ yá orí ètò Dayọ̀ Agboola rédíò, Dayọ̀ Agboola rédíò TV náà lẹ́wà o. Ṣọwọ́ yá lè tẹ̀lé tó ń lọ lọ́wọ́ yìí. Ẹ pẹ̀lẹ́, ṣọwọ́ yá ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi. Ṣọwọ́ yá Adétutù Adélànwá, mórí yín, ẹ kú àbọ̀. Rúùtọ́ Láìdé Adéjùmọ̀ múrẹ́yìn náà wọ ẹjọ́ ìwà, ẹ kú àbọ̀ sórí ètò. Yomi Peters, ẹgbẹ́lẹ̀ lékè rẹ̀ báyìí lóore.
Ẹ bá mi dúró tì mí kọ́. Ọkọ̀ sílẹ̀ yé mo bá ròde yọ mí. Èmi ò jẹ́ gbàgbé tọpẹ́tọpẹ́.
Mo ní tẹ́ ẹ̀ bá ti download application wa, ibikíbi tẹ́ bá wà, ẹ download ẹ̀, Dayọ̀ Agboola rédíò. Ẹ type ẹ̀ sórí Google Play Store, ẹ type ẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ẹjọ́ ìwà àtàwàwà, ẹjọ́ ìwà, ẹjọ́ ìwà lórí Facebook. Ẹ lè lọ Dayọ̀ Agboola rédíò TV, tàbí kẹ́ ẹ lọ sí Sami Dayọ̀ Agboola, tàbí kẹ́ ẹ lọ sí Dayọ̀ Agbo Media Diamond. Ìkànnì ẹ̀ta ẹ̀ máa rí wa kétékété. Ẹ kú àbọ̀ sórí ètò. Mò ń ẹ̀jọ́ yín, ṣe ẹ̀jọ́ yín lékè lẹ́bàá ẹ̀ gbóhùn sókè.